Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́yìn tí máa rí wò Awíkonko Onídèmọdè. Ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.
Ẹ ǹlẹ́ ńlẹ́ alárẹ̀ ìjọ ọ̀sá ọmọ amúrẹ̀ kọ̀dọ́gba agogo. Mo kí gbogbo orílẹ̀ ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀, gbogbo wàrẹ̀gọ́ àga àmọ́ta èdè, gbogbo ọmọ Yorùbá, gbogbo kóòtù òjìbí, especially gbogbo ẹ̀yin Ìbàdàn mèsì ọ̀gọ̀ Ìbàdàn lé Olúyọ̀lé, ọmọ ajẹ̀gbẹ́jẹ̀ kára wọn àfikàrà wọn fọ́ orí mu. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Oríyọmí Hamzat, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olórí Naomi Sílẹ̀kùn Ọlá àti ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹbí wọn. Ẹ̀já kí n pẹ́ kú oríire, ẹ̀já kí n pẹ́ kú etí gbọ́, ẹ̀já kí n pẹ́ kú sùúrù, ẹ̀já kí n pẹ́ kú àfaradà, ẹ̀já kí n pẹ́ kú àlàkọjá. Lágbára Ọlọ́run, kò ní kù lẹ́yìn. Bó bá kù lẹ́yìn, Ọlọ́run Elédùmarè yóò máa kó wa jọ. Ìfọ̀rọ̀rora ẹni wò ní díáfálásọ òbúra kan ṣoṣo tá a ní kó fi ṣe sàrà ní bàbá ẹ̀yin náà fi sírò ara yín kẹ́ ẹ lásọ òbúra kan ṣoṣo kan tó wá ní kẹ́ ẹ fi tọrẹ fálágbé lélẹ̀, tó túmọ̀ sí wípé bí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, èèyàn máa fi sírò ara èèyàn pé tí kinní yìí bá ṣẹlẹ̀, bó bá jẹ́ mi ńkọ́, bí ó ṣe gba tèmi lè dá kìí ṣe é ṣèkà. Tẹ́ bá wo láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, gbogbo aná la mọ̀ wípé inú rẹ̀ ló fẹ́ di bí kì í ṣe páwọn èèyàn yìí máa mọ̀ ṣe é, wọn ò ró babẹ̀ ète ìmọ̀ láti fún ẹni tí ò ní, láti jẹ́ kí inú gbogbo èèyàn ó dùn fún pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún òun náà ni wọ́n ṣe o, láì mọ̀ wípé àwọn gangan náà ò ní gbélé jẹ́ńjẹ ọdún ọ̀hún. Ọlọ́mọdé àrẹ́jọ́, ìyẹn jàre ni, ìyẹn jẹ̀bi ni, kọ́lọ́ wọn má jẹ́ èèyàn rẹ́jọ́. À ń bí tí wù kí yàrá èèyàn ó kéré tó, bí tí wù kí inú ilé èèyàn má dáa tó, bí tí wù kí èèyàn má ní nǹkan àlùmọ́ọ́nì tó, oúnjẹ téèyàn bá jẹ nínú ilé ẹ̀ lórí ẹni ó dáa ju oúnjẹ téèyàn jẹ lọ́gbà ẹ̀wọ̀n lọ. Kò sí bó ti wù kó wà delicious, bó ti wù bó jẹ́ intercontinental dish tàbí continental dish, kò ní dùn lẹ́nu. Kò sí bí èèyàn jẹ́ pẹ̀lú ìrọ́jú ni, èèyàn jẹ́ pẹ̀lú ìrònú ni pé ah, ká nínú ilé mi mọ̀ wá. Ilé túmọ̀ sí pé lọ́jọ́ Kérésìmesì, bóò ni wọ́n ṣe jẹun? Lọ́jọ́ ọdún ńlá, ọdún tuntun, bóò ni wọ́n ṣe jẹun? Eléyìí kọ́ la fẹ́ sọ. Gbogbo ntẹ́dá bá là kọjá, ikú ni àbí ọmọ tó kú ni mọ̀ fàyẹ̀ fàdíkàlẹ̀ pọ̀n, ikú ni mọ̀ mẹ́ja kákò. Ìṣẹ̀lẹ̀ tó bá dé sí ni ló ní ká wá rí òun, n tó dé ló ní ká wá rí òun. Oríyọmí Hamzat, congratulations, brother. Madam Sílẹ̀kùnọlá Naomi, congratulations, sister. Madam Abdullahi Fasasi tí wọ́n jẹ́ principal Islamic High School ní Basọ̀run Ìbàdàn, congratulations. Bó tiẹ̀ jẹ́ pé ńgbà tèmi wò ó títí tí n tí mo sáà wò ni wípé Mr Abdullahi Fasasi kò yẹ kó wà nínú ẹni tí yóò jìyà tàbí tí wọ́n máa arrest, because tiẹ̀ lásán venue ni. Venue tó dẹ̀ jẹ́ tiẹ̀ ni pé wọ́n nílò venue, wọ́n dẹ̀ máa tọ protocol. Ok, ẹ fẹ́ lu ọ̀dọ̀ wa fún program báyìí, ẹ kọ̀wé, ẹ gba fọ́ọ̀mù, ẹ ṣe báyìí. Òun ò sí ní planning. Àwọn tó fẹ́ ṣètò ló ní planning. Having said that, ká gbà wípé kádàrá ló mú wa. Ẹran tó mérè jẹ lọ́jọ́ kí gbègìrì ọ̀sán orí yẹyẹ ní mògún tàìsẹ́ ẹbẹ̀ wọn ò lóǹkà. Lẹ́yìn ìgbà tá a ti kí Madam Sílẹ̀kùnọlá Naomi kú oríire, tá a kí Alhaji Oríyọmí Hamzat kú oríire, tá a dẹ̀ kí àwa alátẹ̀lé wọn kú oríire, gbogbo àwa fans, gbogbo àwa followers pátápátá ńlá kí kú oríire. A kò fọmọnìyàn ṣe, either physical or spiritually or pẹ̀lú ìtara. Gbogbo ilẹ̀ ti sọmọ akin, gbogbo ilẹ̀ ti gbégbèsè kan tàbí kejì. Ah, kò yẹ kó ní kó nínú orí ó kú sípò kà, kò yẹ kó Oríyọmí Hamzat wà ń bẹ̀, kò yẹ kí wọ́n arrest ẹ̀. Ọlọ́run ọba máa ń fi wá pamọ́ nítorí àwọn ìdí kan. So mo kí Oríyọmí Hamzat pé ó kú oríire, ó kú àjàbọ́. Yóò bá máa sọ̀rọ̀ kan pé bá a bá ti pé ewúrẹ́ àbí ajá tó lọ ilé ẹkùn tó bọ̀, ajá tó lọ ilé ẹkùn tàbí tó wọlé tó ẹkùn tó sì padà láàyè, ẹja kì í kákájá kú oríire, kákẹ́kùn náà kákí wọn kú oríire. Bàbá ti ń kájá pé ó kú akin, Kú ògbójú tó bá lọ ilé ẹkùn, káwá kí ẹkùn pé kù fọmọnìyàn ṣe yá, ajá wọlé wá ń bí, ó sì lọ lálàáfíà, kò fẹ́ jẹ̀wẹ̀, kò dóúnjẹ rẹ, ọmọ ṣe yẹn gidi o, kákì pókù fọmọnìyàn ṣe. Having said that, àwọn nǹkan kan máa ń bẹ tó máa ń jẹ́ ẹ̀kọ́ fún ẹ̀dá. Mo nígbàgbọ́ wípé tíṣẹ̀lẹ̀ bá ṣẹ̀, ẹ̀dá máa pick a positive side of it and we also pick the negative side of it. Now, bàbá wa pick negative side of any event, a tó gbìyànjú láti pick positive side of it. Lélẹ́yìí tó túmọ̀ sí wípé bí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ sí ẹ̀dá, á wá wò ó, kí ló ṣẹlẹ̀ gangan, bó ló ṣe ṣẹlẹ̀ gangan, ńbo la ti kọsẹ̀, ńbo ni nǹkan ti wọ́ wá, kí ló yẹ kó jẹ́ àtúnṣe, kí ló yẹ kó jẹ́ ọ̀nà àbáyọ. Mo mọ̀ pé abámọ̀ kì í síwájú ọ̀rọ̀ ẹ̀yìn ni mo ń gbé. Ìmọ́lẹ̀ ọ̀rọ̀ ti tàn sí àwọn mẹ́tẹ̀ẹ̀ta láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ ti bẹ̀rẹ̀. Láwọn ibìkan wọ́n máa rò wípé kálá mọ̀ ni àbá ṣe é dáa báyìí, àbá ṣe bá báyìí, àbá dẹ̀rọ ilé mọ́ o, àbá dẹ̀ pinnu ilé mọ́ o. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti dàtẹ̀ kọ́gbọ́n agétí ajá agé ilé títán tí ẹ̀sẹ̀ ń fi abẹ́ pamọ́. Lóòótọ́, bákan náà la báwọn ẹbí àwọn tó pàdánù ọmọ kẹ́dùn, kò ní kú lẹ́yìn lágbára Ọlọ́run. Ọlọ́run tó dákun lọ sí òní padà yóò dákun lọ yín padà. Àárín àṣubú ṣeré àbìlìntàsí ká dọ̀bálẹ̀ kákàní ẹni. Ọjọ́ tí kò pa wá lẹ́nìkan mọ̀, níbi tí ó pa wá sí ni òye èèyàn kankan. Irú ikú tí ó pa wá ni òye oníràwọ̀. Ẹni tí kú kàn kò sẹ́ni tó lè sọ. Ẹni tí ó kú lọ́la nísìnyí kò mọ́, ó sì ń jẹ sàláàdì nísìnyí, ó ń jẹ sẹ̀mó lọ́wọ́ nísìnyí, ó ń jẹ̀bà nísìnyí, ó ń jàmàlà lọ́wọ́ nísìnyí. Meanwhile, wọ́n kí wọ́n kú délé ńlé wọn lọ́la. Ọ̀rọ̀ kan lásọ tá a fi ní sọ míì mọ́. Bọ́lọ̀ wọn bá ṣe gbélé ayé kalẹ̀ nìyẹn. Kálá aróògùn kú ṣe ni, kálá lára kálá rẹ́bọ kú gbé ni. Kò sí tí wọ́n ń kà ní nǹkan ètùtù tó ń kà ní nǹkan ẹbọ ńlẹ̀ dá ìbá kọ́kọ́ gbélé ayé. Bọ́jẹ́ pé gbogbo owó tẹ̀yìn, gbogbo owó sẹ́tì yẹn bá ṣe láti January di December ńlẹ̀ yóò fi ṣe ètùtù àìkú ni, á gbogbo alàbá máa rí ṣe. Ṣùgbọ́n Ọlọ́run tó dá wa, tó ní ká máa bí wa, tó ní ká máa bí sí, ká máa rẹ̀ sí, náà ló dá wa sí pé ká máa pèdín. Gbogbo ilé tá a bá ti kí wọn kú ewu ọmọ, ó lè pẹ́ tàbí kọ́ yá, á padà kí wọn kú ìdèlé ńbẹ̀. Lílé tó túmọ̀ sí wípé gbogbo àwọn tó pàdánù ẹ̀mí lásìkò pọ̀pọ̀ sísẹ ọdún ọ̀hún, sábàbí kádàrá lọ́la kalẹ̀ pé a kò tí wọ́n lọ́nu, ọ̀nà tí wọ́n gbà lọ́nu. Tí nǹkan bá ti wá bàjẹ́, ọ̀nà àtúnṣe ló kù. So kíkí tá ń kí àwọn Oríyọmí Hamzat pé wọ́n jàjàbọ́, kì í ṣe láti yọ àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí. Àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí mọ̀ wípé gbogbo ayé ló káànú àwọn, gbogbo ayé ló support àwọn, gbogbo ayé dẹ̀ ló dúró tàwọn. Ẹ lè mọ́ rí lójú gbogbo wa because gbogbo akọ́lá láǹfààní láti máa jáde síta gbangba láti máa sọ̀rọ̀ bí irú àwa kọ̀ọ̀kan báyìí. So with that, a gbàdúrà wípé òfò oníṣe ìbànújẹ́ ò ní wọlé yín. Oríyọmí Hamzat ò ní mo bá lẹ́jọ́, Oríyọmí Hamzat ni mo bá lọ́rọ̀, because as a brother, wọn ò bá máa sọ̀rọ̀ kan wípé bọ́mọ ìyá méjì bá wọ̀ yẹ̀wò tí wọ́n jáde padà, inú ọ̀rọ̀ tí wọ́n sọ láti mọ ibi ojú wọn, láti mọ irú ọ̀rọ̀ tí wọ́n sọ. Ṣé tí wọ́n sọ sí ọ̀rọ̀ gidi ni, sọ̀rọ̀ tó nítumọ̀ ni? Ṣé tí wọ́n sọ sọ̀rọ̀ ẹ̀rín ni, sọ̀rọ̀ àwàdà lásán ni? Bójú wọn bá ti korò tó korò, òótọ́ ọ̀rọ̀ ń bẹ́ẹ̀, òótọ́ ọ̀rọ̀ wọn sọnù yàrá. Bí wọ́n bá ti jẹ́ pé ẹ̀rín àtọ̀yà, ẹ̀rín àtàwàdà wọn bá jáde, kò sí òótọ́ kankan nínú tí wọ́n sọ. So having said that, mo ní gbólóhùn kan tàbí méjì láti bá Oríyọmí Hamzat sọ as a brother, because tí n bá wo dáadáa, ẹni tó lè sọ ọ̀ wọ́pọ̀ láàrin àwa tá a jọ ń ṣiṣẹ́ kan náà, tàbí láàrin àwa tá a jọ sọ, tàbí láàrin àwọn tí ń bẹ́ ń ta. Àwọn èèyàn kan lórí ọ̀fẹ́ àti sọ, ṣùgbọ́n wọn ò lórí ọ̀fẹ́ àti bóríyọmí sọ. Ìdà bóyá wọn ò ní contact ẹ̀, ìdà bóyá wọn ò láǹfààní àti pé, ìdà bóyá wọn pé kò láǹfààní àti gbé call wọn, ìdà bóyá kò mọ̀ wípé nǹkan fẹ́ bóun sọ nìyẹn, because ọ̀pọ̀lọpọ̀ yóò ti máa fi call disturb ẹ̀. Mélòó ló fẹ́ pick nísìnyí? Kò dẹ̀ sí nǹkan méjì tán fẹ́ pè é fún láì ṣe bí ṣe pé kí wọ́n congratulate ẹ̀. So èmi mọ̀ pé irú àkókò báyìí máa wáyé ló jẹ́ kí n dárú ọ̀rọ̀ bẹ́ẹ̀ dúró dèrò àkókò yìí gangan, ìpè kí n tó sọ ó dìgbà tó Oríyọmí Hamzat bá jáde kúrò níbi tó wà, because mi ní fẹ́ sọ nǹkan kan tí ó dàbí ẹni pé ìyẹn tó ń kàn yẹn ní àmà. No, I did what I did with good faith, wholeheartedly, pẹ̀lú ọkàn mímọ́, pẹ̀lú ọkàn kan. But ìyẹn ò túmọ̀ sí pé ká má lè bára wa sòótọ́ ọ̀rọ̀. Yóò bá mọ́ sọ̀rọ̀ kan pé ọ̀rọ̀ dọ̀rọ̀ ara wa táfojú sọ tó yí dára ẹgbàá fà. Ńgbà tí Afọ́jú jẹ́ èèyàn ń gbèsè, tí ẹni tó jẹ́ ń gbèsè sì wá béèrè owó lọ́wọ́ ẹ̀, táfọ́jú yìí wá yarí kanlẹ̀ bí ọmọ aláǹda tó lòun ọ̀jẹ́ ń gbèsè tàbí tó lòun ti san gbèsè fún, táwọn èèyàn náà wá sọ pé aṣẹ́ torí pé ẹ̀rí láfọ́jú ẹ fẹ́ yàn jẹ, kò mọ̀ pé ní gbèsè ò tí ì lọ, tó wá sọ fún ẹni tó jẹ́ tiẹ̀ pé ọ̀rọ̀ dọ̀rọ̀ ara wa o, lóòótọ́ ni mo jẹ́ ń gbèsè o, lóòótọ́ ni sì tí ì san gbèsè o, tí wọ́n fi tálójì tó fi san 600 fún ìtanràn. Now, kí ni nǹkan tí mo fẹ́ bá Oríyọmí Hamzat sọ? Àkàndá ọ̀rọ̀ Awíkonko, mi ò kíá lórí ìhà tó kọ sí, lórí ojú tó fi wò ó, but I will still remain myself. I will never pretend to be another thing. So ọkàn tẹ́ fi gbà á, ojú tẹ́ fi wò ó, kò ní nǹkan kan ṣe pẹ̀lú tọ̀dọ̀ mi. N tó ní nǹkan ṣe pẹ̀lú ilé ayé mi ni pé let me be myself, and I have to be myself tí n bá fẹ́ kí nǹkan ṣẹlẹ̀ sí mi. Lélẹ̀ tó túmọ̀ sí wípé I will always be saying the truth without minding the receivers. Kò kàn mí ẹni tí mo fẹ́ bá sọ̀rọ̀, ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ nítorí ẹ̀, ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, kò kàn mí ara tó fẹ́ fi gbà àtòjú tó fẹ́ fi wò ó. Tèmi ni láti sọ. Ṣùgbọ́n kí n tó sọ nǹkan tí mo ní bá Oríyọmí Hamzat sọ, gbólóhùn bíi méjì péré náà ni. Ẹ̀yin jẹ́ ìyá ìṣẹ́jú 2 nínú ìṣẹ́jú yín. God bless you.
Bọ́tẹ́ ẹnìkan wà tí mo bá pàdé lẹ́kọ̀ọ́, ẹni tí mo wá bá pàdé lẹ́kọ̀ọ́ yẹn, èèyàn gidi ni. Nígbà mo ń ṣiṣẹ́ tí mo lé lọ́ọ́ ló ti mọ̀ mí, ọwọ́ ló máa fẹ́ wá join business pẹ̀lú mi. Later mo wá ní business dàrú pé ẹja ni mò ń dín pẹ̀lú báyìí, kò room mọ̀ nípa kò room o. Ẹni yẹn bẹ́yà kò room yẹn ti ní problem, bó ṣe fi rent fún mi nù. Bí èmi dẹ́ ṣe Láti so orí òkè Èkó tí mo ti lọ, wọ́n ní ọjọ́ 7 ti pé kí n wá bùbá lọ.
Láti inú ìṣòro kan. Ìgbà tí ibo àti parí.
Wọ́n ní lọ dájú àwò kí n lọ dán wò níta. Mo ní ìlú tí ń lọ mọ́, àwọn ní lọ ní o. Eré mo pé ẹnìkan bá júwe onímọ̀wọ̀lé ní orí òkè kan tó wà, olóògbé bàbá bìí lẹ́dẹ. Nígbà mo tún débẹ̀ náà, mo tún lọ ọjọ́ 7, wọ́n ti máa ń korúkọ wálẹ̀. Wọ́n ní ẹ̀yin tẹ́ ẹ ti pọ́jọ́ 7, ẹgbọ́rọ̀ kó nbílẹ̀ ni o. Ẹnìkan bá ní à, mo bá bí ẹnìkan pé mo tún lè bá lọ. Ó ní lórí òkè kò bàbá ẹyẹ bí ọ̀kìn lóṣogbo, bàbá ẹyẹ bí ọ̀kìn lóṣogbo. Mo ṣe ṣe gbàbẹ̀ lẹ́nu, màá tọrọ agbo kúrò ní o tó ń fòrò wọ mọ́tò lọ. Mo ti débẹ̀ báyìí lórí bàbá yẹn, wọ́n ti gba àwẹ̀, ọgbẹ́ ẹni ti mú wọn, so wọn ò lè dá nǹkan kan sí mọ́. Wọ́n sùn lórí kíní chair, wheel chair báyìí, wọ́n fi ń jíṣẹ́ fún mi. Wọ́n sì jíṣẹ́ ni mo lórí òkè. Bí mo ṣe ń dórí òkè yẹn báyìí, ẹni tí mo bá ń bẹ̀ ní kíni mò ń ta, mo ní mò ń ta mọ́tò àti mọ́ṣíìnì. Kò béèrè pé ṣòro òwò ní bá mi jà. Ó wá lọ fún mi ibi tí wọ́n lówó ń gbé bus cutter. So tọ́ba wálé ní àgbàdua kò sówó, tọ́ba lọ́la àgbàdua ń bọ̀ yá tó di jọ́kàtà. Oníṣẹ́ kí mo ń ṣe gan, àmọ́ ilé mi jẹ́ ẹkún ní pé kí mo ń ṣe ẹ bí ń pèsè mo ti run down. Mo ní ọjọ́ tọ́jú ẹ bá pé bí kò pọ̀ mi o. Ẹnìkan wá ń gbọ́ ọ̀ngbọ́ ọmọ ẹgbẹ́ yàrá mi lọ́wọ́, olówó ni wọ́n, ọmọ ìjẹ́ ọmọ ìdí mi, wọ́n wá bẹ̀ wá gbàdúrà. So bí yẹn ṣe gbọ́, bó ṣe rí pé pásùn yẹn lọ tán, ọkàn pè mí ni. Ó ní ọkọ máa dé lọ́la o. Ọkàn pè mí ni wá. Ó ní kí ló ṣẹlẹ̀ sí mi? Mo ní òrí pé mò ń wọ́n sọ gidà. Mo ní òṣèré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ ò bá sọ pé àṣẹ̀ṣẹ̀ tòsí bí ọmọ ọlọ́rà àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, tí ṣòro bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, aṣọ ọmọ fíìtì yẹn. Mo ní yóò sì mọ tuntun.
Àwọn aṣọ yóò sì
Mo lọ́sẹ̀ bẹ̀rẹ̀ ní ló bá ní àyàn. Ó ní kí ló ṣẹlẹ̀? Mo á explain gbogbo ẹ̀ fún mo sọ sórí mi fún. Àánú mi wá ṣe wá pọ̀kọ ẹ̀. Àwọn yẹn náà wá mú mi lọ Èkó, wọ́n wá fún mi ní 1.5 million.
Nígbà yẹn.
Nígbà náà èmi náà ti rí, èmi ti rí kòrúùmù tí mo fẹ́ gbà. Wọ́n bá ní kí n lọ lò mo ń ṣe fún mi àbẹ̀yà mi, aláwọ̀ bún mi ni. Oṣù yẹn náà lóyún. Oṣù yẹn náà lóyún. So Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé ó kọ yín jẹ jáde ń bẹ̀. Àìkọrẹ.
Àìkọrẹ, bẹ́ẹ̀ni.
Àìkọrẹ tí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ni.
But ọrẹ yẹn padà wá.
Ó di ayọ̀ fáwọn náà.
Fáwọn.
Bẹ́ẹ̀ni. Bí mo ṣe wá kó bẹ́ẹ̀ tí mo bá lọ bẹ̀rẹ̀ kòrúmù ńbẹ̀ ni wọ́n wá pè mí.
Láì kọ́kọ́ room tẹ́lẹ̀.
Àwọn ọmọ nǹkan kan pa, àwọn ọmọ nǹkan kan pa o. Bẹ́ẹ̀ ni ẹ ṣe pè mí náà ní à kòrúmù mo kọ́ ń ṣe ọkọ́, owó yẹn ti di 3 million. Inú mi ti ń dùn. Ṣe ilé ẹ̀kan náà báyìí mo kọjá ara ẹ̀, mo kàn rí pé gbogbo ẹ̀jẹ̀ ti gba ojú ẹja ní. Ìgbà tí mo yẹ débẹ̀, ẹja ti wọ́n. Mo wá rò pé níbo ní ìtẹ̀lé tí yẹn kó gbogbo ẹja yìí.
Kúrò ń bẹ̀. Èèyàn mélòó ni ó
Mo kàn tán sáré orí òkè kò yìí ni. Sísá tí mo sáré orí òkè kò yìí, the next thing tí màá wá rí, ìyẹn wá pè mí pé ohun tí ń bọ̀, ó ti ń pè mí pé ohun tí ń bọ̀ kí n tó wá. So mo ti kọ nọ́mbà lẹ̀.
So kò sówó tí mo wá lọ bẹ́ẹ̀ nìkan, mo fẹ́ mú èkó bó ṣe bá ń pè ní lọ́ba lóun ti dé Òṣogbo à, mo ní wàá bá mi lórí òkè pé òun lọ́wọ́ á mú mi lọ Èkó. Ibẹ̀ mo ti mọ̀ pé ẹnìkan sọ pé ó kù.
Ọ̀tọ̀ lẹ́ni tó mú yín lọ sí ìpàdé.
Ọ̀tọ̀ ní ẹni yẹn ni mo ní mo bá pàdé lẹ́kọ̀ọ́ tá a fẹ́ jọ sí business lórí mọ́tò. Nígbà business dàrú, mo ní mo ti ń ṣe korúmù. So wàhálà yẹn la tún wá bá yí from there láti ibì kan ní ilé tí mo gbé lẹ́kọ̀ọ́ tó méje tí mo ọ̀kẹ́rù lórí gbèsè. Ogun tó fi ń jèmi ní ogun gbèsè. Lẹ́yìn tí mo wá kú.
Ẹ tẹ́ bá ti jẹ gbèsè mí gan ni ẹ máa
ní ọ́n tí n bá ti gbọ́ pọ́n ń bọ̀, torí mo ti sun cell tọwọ́ 36 cell ni mo sùn láyé mi. So tí n bá ti gbọ́ pọ́n ń bọ̀, mi ìwúlẹ̀ ní dúró, mo ń sá lọ. Tí mo ti ẹ̀gbọ́n tí mo kókò ní òkè rúgbè eré àkọ́tún yẹn tán ní pàǹtí ń bọ́ àmú mi, àwù tí mo wọ̀ tí mo ti gbé wáyé, mo gbà sá lọ. So àwọn tí mo wá ń gbé lọ́dọ̀ wọn náà mú tí mo lọ ṣe lóore ní December tó kọjá yìí. Ipòkípò tí a bá bára wa, ó yí Ọlọ́run. Kò sí nǹkan kan tí sábà máa ń ṣẹlẹ̀ sí ìlàyé tí ó máa ń gbẹ̀yìn Ọlọ́run. Lọ́pọ̀lọpọ̀ ìgbà èṣù lè ṣiṣẹ́ rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tó fààyè rẹ̀ lẹ̀, ó túmọ̀ pé ó lè gbà yàn. Ìgbà tí mo ní ìlàkọjá tí wọ́n kọ́kọ́ dá mi dúró níbi sí Olúwa, mo ti rò pé kò ti dé bá mi ni, torí pé iṣẹ́ mẹkáníìkì mi ì mọ̀ mọ́, mi ì mọ̀ mọ́ tí ń pẹ̀ mọ́. So ó wá ku, mo ń rò pé ó kù bí tí mi ti bẹ̀rẹ̀.
Ìjàmbá yẹn ló dẹ̀ fà á tẹ́ fi mọ iṣẹ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Because odidi ọdún 7 lẹ fi kọ́.
Bẹ́ẹ̀ni. So ó wá, mo ń rò pé ó kù bí tí mi ti bẹ̀rẹ̀, but lẹ́yìn ìgbà yẹn mo tún pinnu pé wẹ́ ọkùnrin èyí ò tún struggle náà ni mo tún fi bẹ̀rẹ̀ sí gun machine lẹ́yìn ìjàmbá yẹn tí mo gun machine. But tí mo gbàgbọ́ ni pé mo sábà pọ̀ ọjọ́ kan ọjọ́ kan tọ́lọ́run ó ṣe tèmi. Èmi náà rè lénìí ẹ̀dọ́ làárò pé o gbogbo n tó wù ká máa là kọjá, ó máa kọjá lọ. Àsìkò tó bá dẹ̀ ń kọjá lọ, ó lè jẹ́ àsìkò tó nira, ṣùgbọ́n tó bá pẹ́, ara sì máa dẹ èèyàn. Lónìí mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún un tó ṣe fún mi. Mi ì mọ̀ pé mo lè jẹ́ èèyàn láyé tàbí mo lè dá tí mo dá, ṣùgbọ́n mo gbà pé Ọlọ́run ó nífẹ̀ẹ́ mi. Bẹ́ẹ̀ ló ṣe nífẹ̀ẹ́ yìí tí ẹ̀ ń wo ètò yìí. Kò sí ẹnì kankan tó gbé ń bá jà tàbí tí ṣòro ń bá jà tí ò ní solúsàn mi o. Mo dẹ̀ mọ̀ pé ẹ kan solúsàn tí lórúkọ Jésù. Nígbà tó Ọlọ́run bá fẹ́ tú yàn lẹ̀, yóò tú yàn lẹ̀, gbogbo ilẹ̀ Ọlọ́run ó tú lẹ̀. Ọdún tún la wà báyìí, ẹ jẹ́ àjọ gbàdúrà January láti wà kájọ gbàdúrà pé kí ìrànlọ́wọ́ ó dìde fún àmì ọdún yìí, kọ́kàn wọ́n dẹ̀ balẹ̀, káàmì ó dìde. Gbogbo tó jù á lọ níjó ní ká jù lọ lónìí, àyẹ̀dẹ̀ jù lọ lórúkọ Jésù. Ọkàn wọ́n balẹ̀, gbogbo ìṣòro tán. Ẹ lè pè mí sórí nọ́mbà yìí, mo máa ń sọ̀rọ̀ lórí fóònù. Tẹ bá pè mí, màá sọ̀nà fún yín látòrí fóònù. Tí n bá sọ̀nà fún látòrí fóònù, nítorí Ọlọ́run bá wẹ̀ á ṣe nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ọlọ́run máa ń dá àdúrà, ó máa ń dá àdúrà mi, yóò dá àdúrà tẹ̀yìn náà. Ọlọ́run tó lè dá àdúrà tẹ̀yìn yóò dá tẹ̀yìn náà. Nọ́mbà tó lè pè mí sí rè 07084742061, 07084742061. Òní nọ́mbà tẹ̀lé pè mí. Orúkọ mi ni Wòlíì Rúbẹ̀nì Akọrẹ láti iléeṣẹ́ ìránṣẹ́ CCC Òkèràpadà Parish tí gbogbo èèyàn máa ń pè ní Sẹ̀lẹ̀ Gospel, àtẹ̀dọ̀ sí Apẹtẹ nìbàdàn ní Adéọ̀sùn Zone 2. Àlàáfíà fún yín.
Ẹ káàbọ̀ padà, ẹ káàbọ̀ padà. Well, ẹ má jẹ́ kí n lo àmì fàágùn. Mo ní gẹ́gẹ́ bí brother to brother, mo fẹ́ bá Alhaji Oríyọmí Hamzat wí gbólóhùn kan tàbí méjì, ṣùgbọ́n ilé ẹjọ́ High Court tó wà ní ilé ẹjọ́ gíga tó wà nípìn nílùú Ìbàdàn tó fún ọ ní bail, wọ́n fi condition sí. Condition tí wọ́n fi sí ní ₦10 million, surety méjì tó ní landed property ní jurisdiction yẹn, kí wọ́n submit passport wọn, ìwé ìrìnnà wọn. Wọn ò gbọ́dọ̀ grant interview pending the time of the tán fi máa parí case. So wọ́n bá wọn pé wọ́n gbọ́dọ̀ bá oníròyìn sọ̀rọ̀ títí di ìgbà náà. So now, eléyìí tí mo nígbàgbọ́ pé kò sí ẹ̀, kò nira, kò lè nira rárá fún ẹnìkankan nù wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun tí mo fẹ́ sọ lélẹ́yìí òní wípé ilé ayé tá a wáyé ẹ̀dẹ́ ni, ọ̀rọ̀ Ọlọ́run ọba mi ẹ̀dẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ á máa ṣẹlẹ̀ sí yàn Tí ó pè èèyàn sí àjọ tó nírònú. Majority wa ń gbà tá a wà ní kékeré, ọmọ líle ni wá, ṣùgbọ́n gbà tá a bẹ̀rẹ̀ sí ní bímọ, àdàtọ̀wọ́ wálẹ̀. Majority nínú wa ó lè lu ọmọ ọlọ́mọ lálùkán lórí, ṣùgbọ́n gbà tá a bẹ̀rẹ̀ sí ní bímọ, táwa náà ń feel ẹ̀, tá a mọ bí iye ọmọ ṣe tó, a bẹ̀rẹ̀ sí ní dàtọwọ́ wálẹ̀, àlù ọmọ ọlọ́mọ mọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ipòkípò tí ẹ̀dá bá wà lé ayé, ìjà ló jẹ́jẹ́. Yorùbá máa sọ pé ẹjá ló gbá lé jẹ́jẹ́ torí pé àmì yìí ti tó kó lè so lélẹ̀, tó túmọ̀ sí wípé ọ̀pọ̀ ọlọ́pàá lọ́jọ́ ọlọ́pàá tọ́jẹ́ pé ìṣe tí wọ́n ṣe bí ẹni pé wọn ò ní kúrò níbi iṣẹ́ ọ̀hún mọ́, ìṣe tí wọ́n máa ń ṣe bí ẹni pé àwọn gangan kì í ṣèyàn ẹlẹ́ran ara. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, Oríyọmí Hamzat ló kó ní papámọ́ra jù. My dear brother, let me tell you the reality. Many people doesn't love you. They only love what you are doing. Moment ni ọ̀pọ̀lọpọ̀ fans àti followers dúró lé lórí. Once tó bá ń ṣe nǹkan tó fẹ́fọ̀ wọn, once tó ń ṣe nǹkan tó tẹ́ wọn lọ́rùn, once tó ń ṣe nǹkan tó dùn mọ́ wọn, they will be hailing you. Ṣùgbọ́n tó bá burú tán, yóò kéèyàn nìkan àti kádàrẹ́ ẹ̀ lélẹ̀, tó túmọ̀ sí wípé gbogbo nǹkan tá a bá ń ṣe, ká fi sùúrù àti jẹ́jẹ́ kún. Brother, let me tell you fact, tàbí kí n béèrè ìbéèrè ẹyọ kan wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, Oríyọmí Hamzat, between me and you, kálẹ́ ló main ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, kí ni impact tó o bá take lé lórí? Will you be silent like many of us? Will you support that person like many of us have done? Ṣé o ní tẹ̀lé ń tọ̀ ń dọ́gba ẹ̀wọ̀n wípé àá pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, wọ́n gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n ni, wọ́n gbọ́dọ̀ jáde bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ release wọn? Bí ó ṣègbà tèmi ńlẹ̀ dá iṣẹ́ ṣèkà n tó dùn lónìí, ó lè kan lọ́la dídùn àti kíkan lọ́lọ́run bá fi dálé ayé. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí kálukú tàbí tí yóò ṣẹlẹ̀ sí kálukú, kò sẹ́ni tó fèrò ẹ̀, kò sẹ́ni tó ní lọ́kàn, kò sẹ́ni tó mọ̀ pé yóò ṣẹlẹ̀. N tí wọ́n pè ní ṣẹlẹ̀ kì í wí kó tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n bá a bá lọ tá a bá bọ̀ ńlá fi dẹ̀dá tuntun, yóò dàbí ẹni pé èèyàn dákú. Wọ́n wá rí ibi tó ń lọ wípé béèyàn bá iṣẹ́ rí, ọ̀run rere ń bẹ o, béèyàn bá iṣẹ́ tí ọ̀dà, ọ̀run àpáàdì ń bẹ. Ó wà lọ́wọ́ onítọ̀hún láti wò ó ṣe pé kóun ó yí padà ní àbí kóun ó tẹpẹlẹ mọ́ṣẹ́ òun àpáàdì yẹn ní ṣíṣe. My lovely brother, you are doing wonderfully well. You have done so wonderfully well, and Ọlọ́run ọba tó dá ọ ti kẹ́ ọ. Ntọ́ fẹ́ gbẹ́ láyé, Ọlọ́run ti mọ̀ ọ́n. Ọlọ́run ọba ti wá gbé ọ dépò gíga. Bóyá èèyàn kan like ẹ̀ àbí èèyàn kan like ẹ̀, you are up there already. Láti kékeré ni mo ti máa ń gbọ́rọ̀ kan wípé àti dépò gíga ò nira, àti maintain position yẹn ló nira, because ó jẹ mọ́ ọ̀pọ̀lọpọ̀ ètùtù àti oríṣiríṣi nǹkan. It is easy to get to the top, but to maintain the top is very, very difficult. N ló ṣe gbúrò àwọn olórin kan tó ní gbúrò wọn mọ́, wọ́n dókè, wọn ò lè maintain ẹ̀ ní. N ló ṣe gbúrò àwọn òṣèré orí ìtàgé kan tó ní gbúrò wọn mọ́, kì í ṣe pé wọn ò dókè, wọ́n dókè, àti maintain òkè ló nira. N ló ṣe gbúrò ọ̀pọ̀lọpọ̀ adẹ́rìn-pòṣónú, wọ́n dókè lóòótọ́, tó ní gbúrò wọn mọ́, wọn lè maintain òkè ni. Kò easy láti maintain òkè. Ọgbọ́n ẹni ò ṣe maintain ẹ̀, òye ẹni ò ṣe maintain ẹ̀. Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run, sùúrù, ìpamọ́ra, àfojúfò lè yẹn fi lè maintain òkè. Ìdí ni wípé bí bàtà bá ń ró wálewále, ó ṣe tán tí ó yá ni. My lovely brother, let me tell you, between me and you, àtẹni tó bá fẹ́ gbọ́ tọ̀rọ̀, gbogbo èèyàn kọ́ ni ó dùn mọ́ wípé wọ́n arrest yẹ. Ó dùn mọ́ majority, ó dùn mọ́ àwọn èèyàn kan. Yes, reality ni. Àwọn èèyàn kan ò ní lè sọ fún ọ sẹ́, but me o, Àkàndọ̀rọ̀ Awíkonko, I will always say it, because tá a bá jọ wò ó, tá a bá jọ jókòó wò dáadáa, between me and you, láti nkíà ẹ, láti nkíà program ẹ, láti nkíà ọ̀rọ̀ ẹ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń bẹ lẹ́wọ̀n nísìn.
My lovely brother, àwọn tí ń bẹ lẹ́wọ̀n náà ní nǹkan fẹ́ gbé láyé, wọ́n ní nǹkan fẹ́ dà láyé, wọ́n láwọn èèyàn tó look up to them. Ẹnìkan bá ọmọ ìyàwó ẹ̀sùn, ó wá fún lóyún, látàyébáyé ló ti ń ṣẹlẹ̀. Brother, kò sẹ́ni tó encourage ẹ̀ pé nǹkan tó dáa ni, ṣùgbọ́n kò tó gbẹ̀yàn dẹ́wọ̀n. Ẹni tó wá sórí ètò, ìyá tó ẹni tó fẹ́ mọ́mì mi sílé ló fún mọ́, ló ń bá mi sùn, ló fún mi lówó, mọ́mì mi àti ẹ̀ mẹ́jọ sì kú mọ́. Ó túmọ̀ sí pé ìyá ẹ̀ ọmọ nípa ẹ̀, ó dẹ̀ fi ṣe gboolé ẹ̀. Bó ló ṣe wá ṣe, ó ní ọkùnrin kan tó ń bá pàdé gbà tó wà lóṣù 2 ló ti sọ fún un, ó dẹ̀ tẹ́wọ́ gbà wọn, wọ́n dẹ̀ ráàpù ọkùnrin yẹn, wọ́n ra sọ fún lọ́jọ́ kó mọ́, wọ́n ra nǹkan tó fi ṣe kó mọ́. Gẹ́ẹ̀ yẹn tó sọ wípé wọ́n pa màálùú. Then kí ló tún wá wá? Lóòótọ́, ẹni tó fẹ́ mọ̀mọ́ ẹ̀ ni sílé, ìyá rẹ̀ ò bímọ fónítọ̀ òun. Bó bá tiẹ̀ jẹ́ àṣemọ́ṣe ló wáyé, ó ti wáyé already. Bóńtò ń bá wẹ̀wọ̀n, bàbá ọmọ onítọ̀hún, bàbá ọmọ lady yẹn náà ló padà wẹ̀wọ̀n. Ọmọ tó bí ti pé ọdún 4. Kí ló ń wò tọmọ fi pé ọdún 4 tí ò fi sọ̀rọ̀? Kí ló ń wò tó fi lóyún tí ò fi sọ̀rọ̀ ńgbà tẹ́ni tí ń bá a sùn? So gbogbo àwọn nǹkan gba ìwádìí ìjìnlẹ̀ and again kálámójúfò. Reason ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò tá à ń ṣe kì í ṣe láti dájọ́, kì í ṣe láti gbé òpin ìgbésẹ̀, ṣùgbọ́n fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti kẹ́kọ̀ọ́ kí wọ́n lè mọ̀ wípé ìrírí sì ń bẹ lé ayé, ìrírí ayé sì ń bẹ, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, ní tí wọ́n rò pé ò lè ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀. Lo and behold, tí wọ́n bá ka 10 jọ nínú wa, ó possible kárí ẹni tí bàbá ẹ̀ ti bá burú ìyá ẹ̀ sùn rí, táwọn ìyá yẹn dẹ̀ mọ̀, ṣùgbọ́n tó fi ṣe gbòlégbòlé. A rí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ wípé àwọn bàbá wa ti bá ọ̀rẹ́ ìyàwó wọn lájọṣepọ̀, àwọn ọ̀rẹ́ ìyàwó wọn padà lóyún fún wọn, wọ́n padà fẹ́ ọ̀rẹ́ ìyàwó wọn. Tẹ́tẹ́ owó nǹkan kan ṣẹlẹ̀. Kennedy ni pé social media ò sí, kò sáwọn agbọ̀rọ̀dù tí ó bá wọn gbé. Àwọn gángan ṣe ló kú òru, wọ́n ṣe nílé ẹni láti ìjẹ̀kú tí onídòdó wọn ò fọ́n rere ara wọn sáyé. My lovely brothers, my lovely brother, kò sí ń tó ṣẹlẹ̀ sẹ́dá èèyàn kan tí ò tí ì ṣẹlẹ̀ rí. Ẹni ìjà òdẹ̀dẹ́ bá nípe rẹ̀ lọ́kùnrin, ká mọ̀ pé èèyàn ò ní sunlé ẹ̀, Agodi ni yóò sùn. Lórí ìṣẹ̀lẹ̀ tán gbé wá sórí program is not done. Sorry o. Ó wà fún èèyàn láti kọ́ ẹ̀kọ́, a lè expose iṣẹ́ láabi, káwá béèrè lọ́wọ́ ẹni tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, ẹni tó ṣe nǹkan aburú yìí, pé báwo ló ṣe feel? Do you feel happy? So mo gbìyànjú àti sọ eléyìí torí pé your people, your family, they were craving for your return, for your coming out, for your freedom. Your fans were doing the same thing. Lo and behold, àwọn èèyàn wọ̀nyí náà ní family, breadwinner nù ẹbí kan ni wọ́n. N tó gbé wọn débẹ̀ kì í ṣe nǹkan tí ó yẹ kó gbé ẹ̀dá débẹ̀ o, àbí I mean, kì í ṣe nǹkan tó dáa, ṣùgbọ́n ìwọ̀ntúnwọ̀nsì ló yẹ kó máa ka ẹsẹ̀ ọmọ ká pé wọ́n sì ọ́ dẹ́wọ̀n, wọ́n sì tó dúró tì ọ́ bí ìgbà tí èèyàn ń jà lórí òfin ni o. To the best of my knowledge, bí èèyàn bá ti sìnyàn dẹ́wọ̀n, kẹ́ńtọ́ ń dẹ̀ padà lẹ́yìn ẹ̀, kó fìdájọ́ lẹ̀ fúnjọba, torí tẹ́ni tó dé la rí, ẹni tí ń bọ̀ ẹ̀dá kan ò mọ̀. Lóòótọ́ o, ìjọba ṣòfin kọ̀rànkà, kò sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Tí n bá sọ látòní di ọ̀túnla 10, it doesn't change anything from you. You are yourself, I am myself. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ bá dìkàyà, a máa mú baálé ilé, Dún bí ẹlẹ́dẹ̀, a sì mọ múyàálé ilé dún ṣíoṣío bí òròmọdìẹ. Ẹ̀kọ́ tí ń bẹ nínú ìṣẹ̀lẹ̀ ní Capic, kí ìṣẹ̀lẹ̀ yìí ó tó wáyé, bó bá rí èèyàn wí fún ọ wípé Oríyọmí Hamzat má lọ́wọ́ nínú kinní yìí, àbájáde ẹ̀rí wọ́n sọ pé kó ń tọ̀ òkú fẹ́ ńlẹ̀ o, that you have been doing it for so long, you've done it for so many people. Ah ah, ilé ni ọ wà. Ah ah, no, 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 ẹ má sọ̀rọ̀ ẹ̀. Meanwhile, bí wọ́n bá wá sọ fún ọ, tó o bá wá gbọ́, tó o participate, ò ní mo orí tọ́lọ̀ ń ṣe fún ọ. Ńlá fi sọ wípé ẹ̀yìn lẹ́yìn làbámọ̀ ń gbé, kì í gbé wájú ọ̀rọ̀. Ilé tí mo wá sọ yìí, èmi àtẹ̀rí ọkàn mi lájọ ní. Bóyá mo wá in good faith, bóyá mo sọ in good faith, bóyá mo sọ with another faith but with another mind, let God judge, let conscience judge. Tèmi ni pé onílárí Ọlọ́run ọba mi nìkan lọ́lọ́la. Ẹni tí ò tí ì kú kò ì mọ́rúkú tí yóò pa òun, ẹni tí ò tí ì kú kò tí ì màrùn tí yóò pa òun. Ńlá fi sọ wípé jẹ́jẹ́ láyé gbà o, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà o, ayé ọ̀gbà kólekóle. Tó bá ń kọrin, máa jó lọ, máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ, ọmọ mo pé lọ́lá, máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ. Kéèyàn ó ronú ẹ̀ lẹ́ẹ̀mejì kọ́dẹ̀ wẹ̀yìn lẹ́ẹ̀kan sí i. Ìjàmbá ò ní ṣe wá, kò ní sí ilé wa o. Àánú Olódùmarè yóò wà pẹ̀lú yín o. Ọlọ́run ọba ò ní jẹ́ kó kù lẹ́yìn. Ọlọ́run tó wá yanjú ẹ̀ yóò yanjú ẹ̀ délẹ̀, because wá lónìí wá lọ́la kì í tán lọ́rọ̀ ẹjọ́. Ṣùgbọ́n ìgbà tọ́lọ́run bá yanjú ẹ̀ délẹ̀, kò ní sí wá lónìí wá lọ́la mọ́ lágbára Ọlọ́run. So lẹ́ẹ̀kan sí i, akí Alhaji Oríyọmí Hamzat, welcome back. Bákan náà ńlá kí Madam Sílẹ̀kùnọlá Naomi, welcome back. Mr Abdullahi Fasasi, welcome back. Lóòótọ́ ètò tí mo ṣe yọ̀dá àjà àwọn èèyàn kan, yọ̀bà àwọn èèyàn kan lórí ìwúlò Awíkonko tí wọ́n sọ yìí wọn nǹkan, torí pé àwọn èèyàn ara wọn kò tọ̀rọ̀, wọn ìfò tọ̀rọ̀, wọn dẹ̀ fẹ́ràn wa. Kò sẹ́ni tó fẹ́ràn wa láàrin yín, because tá a bá tẹ bá tó bá jẹ́ pé lóòótọ́ lè fẹ́ràn wa ni, ó yẹ ká ti rí lára ẹ̀yin olólùfẹ́ Oríyọmí Hamzat tí ó mọ̀ pé sákìyèsí lórí àwọn nǹkan kan. Nsọ pé àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí ńlọ́jẹ́, nsọ pé àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí tàbí tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ńlọ́jẹ́ kí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí ọ wáyé. Ṣùgbọ́n mo rí lára so many people, and so many people voice their grievances, but I did not reflect on any, torí mo mọ̀ wípé kú tí ń pojú gbẹ̀ ni òwe ńlá ní pa á fún ni. Orí ẹyọ kan tí mo lè sórí Yomi Hamzat ní kí n pè sákìyèsí. Wọ́n gbàgbé o, àrẹ̀mọ́ mọ́ jobi mọ́ ròde ẹmu kó lè bá àdépò bàbá rẹ̀ ni o. Wọ́n gbàgbé o, ẹni tí lè ń jóná ta kíbò sí ẹ̀ pé kó jáde, a nífẹ̀ẹ́ ni o. Bàbá nífẹ̀ẹ́ bọ́ bá jóná kú mọ́lé, kò sí nǹkan tá a fi rú ẹ̀ bọ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, mo wí tèmi o. Ìtàn ṣàkọsílẹ̀ rẹ̀ pé lákòókò báyìí mo wí nǹkan báyìí. Welcome back, brother. Welcome back, sister. Welcome back, friend. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ mi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Ibi ò ní bà wá o, ibi ò ní kàn wá o, ibi ò ní ṣẹlẹ̀ lẹ́ẹ̀dẹ̀ wa. Àjò àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ Gbogbo ọmọ Yorùbá tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, Awíkonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awíkonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awíkonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 891 2729.
80
Awíkonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.